Ẹ kú dédé wòyí ní gbogbo ibi tí ẹ ti ń gbọ́ wa lórí Koiki Media.
Koiki Media, we're bringing the world closer to your doorstep.
Koiki Media. Koiki Media. Koiki Media. We bringing the world closer to your doorstep.
Koiki Media. Koiki Media. Koiki Media. We bringing the world closer to your doorstep.
Àwọn tó lára àgbà yìí dán. Àwa ló láṣà àti èdè. Ìgbéde lárugẹ nílẹ̀ Oòduà o. Àwa gangan ni bàbá.
Koiki Media. Koiki Media. Koiki Media. We bringing the world closer to your doorstep.
They never sabi wetin we carry for her.
But e dey move closer before dem go sabi.
I said they never know wetin we carry for body.
But e dey move closer before dem go sabi.
Ọ̀kín lọ lọ́jà ẹyẹ, kìnìún ló ló lajú.
Ẹyẹ tó torí kodò bí àdán apẹ̀jẹ̀ lẹ́nu.
Ká ṣiṣẹ́ fún ilẹ̀ bàbá wa. Ká ṣiṣẹ́ fún ìlú bàbá wa. Ká jùmọ̀ sowọ́pọ̀ ká lè gbódúdú àga.
Odùduwà kò bá lè gbé wá.
Ọmọ Odùduwà ṣègìrì. Ẹ dìde fún ẹ̀tọ́ adúláwọ̀. Ká lè jọ jùmọ̀ gbé délẹ̀ ìlérí. Káwa lè gba ògo ilẹ̀ wa. Ká ṣiṣẹ́ ká lè jọ gbàdé. Ká lè gbàdé adé adúláwọ̀. Àwa ní ìmọ̀lẹ̀ tí yóò tàn káàkiri.
Ọmọ Odùduwà ni wá.
Koiki Media, àwa là ń gbé tó lárugẹ.
Ètò tó pọ̀jù owó tí wàá máa ní.
Rasa. Ẹgbẹ́ polówó ọjà wá kájé bùbá yín jẹ.
Ètò tó pọ̀jù owó tí wàá máa ní.
À ń gbé tó lárugẹ, à ń gbàṣà lárugẹ.
Ètò tó pọ̀jù owó tí wàá máa ní.
News and sports, ẹ máa rí gbọ́.
Ètò tó pọ̀jù owó tí wàá máa ní.
Ọmọ Ìjẹ̀bú alárẹ̀ mi ló ní kí n máa ké dandan. Koiki Media, ọ̀rọ̀ lágbájúmọ̀ mi o. Máa bá ṣẹ̀rẹ̀ lọ o. Ọmọ Yorùbá nìyẹn, ọmọ Yorùbá tata o. À ń gbádùn rẹ, ọmọ Ìjẹ̀bú alárẹ̀ mi. Sẹ́yìn ló má fìdí pọ̀ tẹ̀ mọ́lẹ̀ o. Ẹ̀yin lọ́mọ onígbò máa ń dé máa dé máa dé. Ẹ̀yin lọ́mọ onígbò máa wọ̀ máa wọ̀ máa wọ̀ o. Igbó máa wọ̀ sájòjì ò gbọ́dọ̀ wọ̀. Àjòjì tó bá wọ̀ bẹ́ẹ̀ á tẹ̀lé ní bọ́ra. Ẹ̀yin lọ́ máa náwó kóyìnbó tó dé. Ìgbà tó yìnbó dé o, owó náà dẹ́kun pọ̀ sí o. Koiki Media sáwa ní bàbá. Koiki Media, àwọn ní bàbá.
Koiki Media, àwọn ní bàbá.
Àdáńtọ́ àtòpèrègèdè.
Koiki Media, àwọn ní bàbá.
Àwa là ń gbé tò lárugẹ, jẹ́ ká jọ gbọ́ o.
Koiki Media, àwọn ní bàbá.
Àtúnjà fẹ́tọ̀ ilẹ̀ wa, fẹ́tọ̀ ilẹ̀ Yorùbá.
Koiki Media, àwọn ní bàbá.
Ọmọ Oòduà ni wá o, kọ̀ọ̀kan kọ̀ọ̀kan.
Koiki Media, àwọn ní bàbá.
Eégún tó ṣe bí lébe òsì, àdìmú bàbá iyọ̀.
Koiki Media, àwọn ní bàbá.
We bring you one closer to your doorstep.
Koiki Media, àwọn ní bàbá.
Afẹ́fẹ́ tó ń fẹ́ òdùn kan jòkó lára ni.
Koiki Media, àwọn ní bàbá.
Àpèrègèdè Olódùmarè ló fún wa ṣe.
Koiki Media, àwọn ní bàbá.
Gbogbo ayé ẹ̀gbọ́n, àwa ní bàbá o.
Koiki Media, àwọn ní bàbá.
Ẹ máa bọ̀ wá, ẹgbẹ́ polówó ọjà yín wá o.
Koiki Media, àwọn ní bàbá.
Òdúdú alágbé dání, òtítọ́ la gbé dání.
Koiki Media, àwọn ní bàbá.
A kì í sọ̀dálẹ̀, a kì í soníkèéta.
Koiki Media, àwọn ní
Koiki Media is around.
To give us latest.
Ah, is around o.
Give us latest.
Ladies and gentlemen,
Ẹ mú kalẹ̀ sílẹ̀, ẹ tẹ́tí ẹ gbọ́ ètò tó kojú owó.
Ladies and gentlemen,
Ẹ mú kalẹ̀ sílẹ̀, ẹ tẹ́tí ẹ gbọ́ ètò tó kojú owó.
Koiki Media is around.
To give us
Koiki Media.
Yà, ẹ kú déédéé wòyí ní gbogbo ibi tí ẹ ti ń gbọ́ wa. Ojú tí ẹ fi ń wò wá kò ní fọ́, etí tí ẹ fi ń gbọ́ wá kò ní di. Gbogbo ibikíbi tí ẹ bá dé, ṣẹ̀kẹ̀rẹ̀ kí n bá wọn ròde ìbànújẹ́, àní bá wọn ròde ìbànújẹ́. Bẹ́ẹ̀ ni àní sì jẹ, àní sì mu. Gbogbo nǹkan tá a bá ń dáwọ́lé a máa yọrí sí rere. Ẹ máa gbádùn Koiki Media. Ẹ lè follow wa lórí YouTube, Koiki Media. A wà lórí Twitter, Koiki Media. Ẹ search wa ní orí Facebook, Koiki Media. Koiki Media Odùduwà, àwa náà ni. Gbogbo orí platform tó jẹ́ social media handle, ẹ search wa ń bẹ̀. A dẹ̀ tún ní ẹ̀rọ ayélujára. Tẹ́ bá fẹ́ rí ìròyìn tó jẹ́ pé tó pójú owó nípa Yorùbá Nation àbí nǹkan tó ń lọ lágbàáyé, ẹ lọ sí orí website wa, www.koikimedia.com. Ẹ lọ síbẹ̀, ẹ máa rí àwọn ìròyìn lóríṣiríṣi wọ́n ń lọ ní àgbáyé jákèjádò, gbogbo ibi kí ibi tí àtàgbòdè. Ẹ lè máa gbádùn wa dáadáa níbẹ̀. Ká tó tẹ̀síwájú, màá fẹ́ kí a kọ́kọ́ ka orin orílẹ̀-èdè Yorùbá kí a tó tẹ̀síwájú fún ọ̀rọ̀ wa bó ṣe ń lọ. Gbogbo àwa ọmọ Yorùbá, ètò tí a fẹ́ ṣe lénìí, Samuel Ekpa kì í ṣe ọ̀daràn, ajá fún òmìnira ní nǹkan tí a fẹ́ sọ̀rọ̀ lé lórí ní èní nìyẹn, pé Sam Ekpa kì í ṣe ọ̀daràn. Sam Ekpa is a freedom fighter, not terrorist. Àwọn terrorist, àwọn ní Boko Haram, àwọn làwọn bandit tí wọ́n ń jí èèyàn gbé, tí wọ́n ń gba owó. Sam Ekpa jà fún òmìnira ìlú bàbá ẹ̀ ni, because ọmọ ẹlẹ́ran wa à ń jẹ gúngún, ọmọ aláṣọ ń wà kísà, ó tún wá ń dunnú. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Kò yẹ kó rí bẹ́ẹ̀ lórílẹ̀‐èdè ta ní pé wọ́n Nàìjíríà tí wọ́n Nàìjíríà tó ṣiṣẹ́. Ní àná sìn, a gbọ́ pé àwọn Hisbah police wọ́n ban pé kí wọ́n máa tọ́tí ní òkè ọya, ṣùgbọ́n wọ́n lè tọ́tí nílẹ̀ Yorùbá àti ilẹ̀ Yíbò, kí wọ́n gba owó orí lórí ẹ̀, kí wọ́n ná ń bẹ̀, ṣùgbọ́n wọn ò gbà kí wọ́n ta ọtí ní ọ̀dọ̀ tiwọn. Àwọn ẹ̀ gangan ní ọ̀daràn, because Sam Ekpa kì í ṣọ̀daràn. Àwọn tí wọ́n ń darí wa lórílẹ̀‐èdè tó kó wa pọ̀, tí wọ́n ní wọ́n Nàìjíríà, tó dẹ̀ pé Nàìjíríà ti expire láti 2014, tí everybody wá mọ̀, tó dá wa lójú pé Nàìjíríà ti expire, ṣùgbọ́n tí àwọn kan tí wọ́n fẹ́ ká kò ló kẹrú. Ẹ já tẹ̀síwájú lórí.
Tẹ̀síwájú fọkàn ire àtòhun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sí ipò ẹ̀tọ́ rẹ.
A ní ká ka orin ògo orílẹ̀-èdè Yorùbá kí a tó tẹ̀síwájú ní orí ètò wa lónìí. Ká tó tẹ̀síwájú lórí ètò wa. Ìdí tí mo fi sọ pé Simon Ekpa kò kí ń ṣe ọ̀daràn, kò fẹ́ kí wọ́n máa pa àwọn èèyàn ẹ̀ nípakúpa, because orílẹ̀-èdè tá wà tíjọba ọ̀la ní ará ìlú, tó jẹ́ pé àwọn kan ń gbádùn, àwọn kan ń jọrọ̀. À ń gbàdúrà pé kí Nàìjíríà dá, Nàìjíríà dà bọ̀, àwọn kan ní àdúrà ẹ̀ ń ṣiṣẹ́ fún àti ìdílé wọn. Ìdí nìyí tí Simon Ekpa tó fi sọ pé ibi tí Mazi Nnamdi Kanu tí wọ́n ṣiṣẹ́ dé, àwọn máa bẹ̀rẹ̀ iṣẹ́ ń bẹ̀. Kò sí èèyàn tó máa gbòmìnira tí wọ́n ní arrest. Nelson Mandela kó tó gbòmìnira fún South Africa, wọ́n arrest wọn náà. Kódà gan bàbá Ọbásanjọ́ gan, kó tó di pé wọ́n di president lórílẹ̀‐èdè wa Nàìjíríà bí, wọ́n ṣẹ̀wọ̀n. Torí ẹ̀ àwọn Yorùbá kan ti sọ tẹ́lẹ̀, wọ́n ní tójú ò bá rí bí okùn bí okùn, kò lè rí bí idẹ bí idẹ. Òmìnira orílẹ̀-èdè Yorùbá àti orílẹ̀-èdè Biafra, ó máa wá láìpẹ́, ó máa wá sí ìmúṣẹ láìpẹ́ pẹ̀lú àṣẹ Ọlọ́run, because ẹ má fojú orílẹ̀-èdè Finland, ẹ má fi wo Nàìjíríà o. Wọn ò lè òfin orílẹ̀-èdè Finland, because Simon Ekpa ti dọmọ orílẹ̀-èdè Finland, wọn ò lè gbé wá sí orílẹ̀-èdè Nàìjíríà. Wọn ò ní agbára, wọn ò lè ṣe bí wọ́n ṣe ṣe ti Nnamdi Kanu. Wọn ò lè mú kọ́ má tiẹ̀ rò pé ẹ wọ́n máa mú Simon Ekpa wá sí Nàìjíríà. Kọ́ má tiẹ̀ rò, Ọlọ́run ò ní gbà fún wọn, because òfin ti orílẹ̀-èdè Finland kò dàbí òfin àwọn Áfíríkà bíi ti Kenya tí wọ́n gbẹ̀bọ̀dè fún Nnamdi Kanu, tó fi di pé Nigeria federal government wọ́n fi mú. Ẹ má jẹ́ ká rò bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká fi àdúrà ká fi ran Simon Ekpa àti Mazi Nnamdi Kanu àti gbogbo àwọn tí wọ́n kó lórí pé wọ́n ń jà fún òmìnira ìlú wọn. Wọn ò fẹ́ kí ọmọ ẹlẹ́ran wọn kó máa jẹ egungun, kó tún máa dunnú, kó máa láṣọ máa wà kísà, kínú ẹ̀ tún máa dùn, kó máa jó, kó máa yọ̀, because ọ̀pọ̀lọpọ̀ wa, yahoo ló fi ń survive lórílẹ̀‐èdè tá a wà lénìí. A dẹ̀ ní wọ́n Nàìjíríà, àwọn kan ń gbádùn, àwọn kan ń yọ́fà. Ṣó dá bẹ́ẹ̀? Kò dá bẹ́ẹ̀. Orílẹ̀‐èdè ta lépo, epo ta ní àtúnrà àwọn epo, à ń sanwó náà tàtàn lórílẹ̀‐èdè. Ọlọ́pàá múyàn lọ́nà tí ò tọ́, wọ́n á tún ní ká sanwó bail, wọ́n á kẹ́kọ̀ọ́ síbẹ̀ pé bail is free. Ṣé orú yẹn la fẹ́ káwọn ọmọ wa tí a bá bí, ìyà táwa jẹ òun ní kó tún máa jẹ? Ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹlòmíì, inú wọn ń dùn pé wọ́n mú Simon Ekpa. Ọ̀dẹ̀ ni wọ́n, torí ìyà tó yìí máa jẹ wọ́n àtẹ́lẹ̀dá wọn, òun ló fi ń ṣeré. Tó yẹ kẹ́ máa sunkún pé àwọn tó fẹ́ gbà yín lẹ̀ lóko ẹrú, òun ló mú. Lágbára Ọlọ́run, ìmọ̀ ìjọba location 419 kò ní ṣe lórí wa, kò ní ṣe lórí Sunday Igboho, kò ní ṣe lórí Ọláyọmí Kóìkì, kò ní ṣe lórí gbogbo àwa tá à ń ṣe Yorùbá Nation àtàwa tí à ń agitate fún Biafra. Ẹ lágbára Ọlọ́run, èrò burúkú kò ní ṣe lórí wa. Ìdí ni wípé ìdí tá gbọ́dọ̀ fi gbòmìnira ó pọ̀ gan. Tẹ bá rí bíi last year, wọ́n bẹ̀ sí nípa àwọn àgbẹ̀ wa. Wọn ò fẹ́ kí àwọn àgbẹ̀ wa lọ oko mọ́. Wọn ò fẹ́ kí àwọn àgbẹ̀ wa kí wọ́n lọ sóko mọ́, kí wọ́n dáko, because tí wọ́n bá ń dá oko, àwọn èèyàn ní máa ra tòmátò Haúsá, kò ní wọ́n. Nígbà tí wọ́n ti pa gbogbo àgbẹ̀ tí wọ́n dáko mọ́, tó jẹ́ pé ilẹ̀ Haúsá nìkan ló ti ń kó oúnjẹ wá, wọ́n bẹ̀ sí ń ta tòmátò ní 150,000. Gbogbo January, ojú àwa Yorùbá rí lórí pé ata, ojú wa rí. Ṣùgbọ́n gbà táwọn Yorùbá tí wọ́n padà sóko tó bẹ̀ sí ń dáko, ẹgbẹ́ gbogbo kan yẹn wálẹ̀. Wọ́n fẹ́ pa àwọn àgbẹ̀ wa.
Ìgbà tó bá ti pa àwọn àgbẹ̀ wa tán tí wọ́n lè gbin gàrí, tó lè gbin kankan, kó wá jẹ oúnjẹ Haúsá nìkan làwọn máa jẹ àti Fúlàní, kó wá bẹ̀rẹ̀ sí ní máa fìyà máa jẹ wá. Ẹ wo ní ìsìn náà, gbogbo àwọn tó gbowó nígbà yẹn sìn tí wọ́n dìbò, owó tó gbà, ṣé wọn jẹ̀yà tó jù yẹn lọ? Òmìnira òun ni ká ẹ jẹ́ ká jà fún. Èèyàn tó bá ń bẹ̀rù pé kó má gbé òun, kó má gbé òun, ebi apá onítọ̀hún dànù sílé. Àwọn Nelson Mandela tó gba òmìnira fún South Africa, wọ́n jà fún ìran wọn ni. Orúkọ wọn ò lè gba parẹ́ nínú ìwé ìtàn. Orúkọ wọn kò lè parẹ́ nínú ìwé ìtàn, torí Yorùbá gan ti sọ tẹ́lẹ̀, wọ́n lọ́ba tó jẹ tìlú tú, orúkọ ní kúrò nínú ìwé ìtàn. Ọba tó jẹ tìlú dẹ̀ tún dáa, orúkọ ní kúrò nínú ìwé ìtàn. Ẹ̀kọ́ tá a bá ṣe lénìí, á dọ̀rọ̀ ìtàn lọ́la. Gbogbo ẹ̀jẹ̀ jálágbára lénìí, ẹ wò ìgbẹ̀yìn Màlàmí, ṣẹgbọ́n Màlàmí lénìí, Fẹ́mi Adésínà dà? Buhari gan tó jẹ́ president nígbà yẹn, òun dà nígbà yẹn? Àti Túkọ̀ Buratai, gbogbo wọn dà lénìí? Gbogbo wọn dà? Níbo ló wà lénìí? Gbogbo wọn níbo ló wà lénìí? Torí wọ́n ti gbàgbé àtúbọ̀tán, wọ́n ti gbàgbé ọjọ́ tá máa sùn tá ní jí mọ́, wọ́n ti gbàgbé ọjọ́ tó jẹ́ pé ó máa kú oníkálukú àtọlọ́run ẹ̀. Wọ́n ti gbàgbé, wọ́n gbàgbé ọjọ́ àti sùn, wọ́n gbàgbé ọjọ́ tó jẹ́ pé a máa sùn báyìí tá ní jí mọ́, because tẹ́dà bá rántí ọjọ́ ikú, everybody máa ṣe ilé ayé jẹ́jẹ́. Wọn ò ní lólé ayé báṣabàṣà, wọn ò ní tẹ́lẹ̀ ayé báṣubàṣu, because àwọn tó jó lórí wa lénìí, wọ́n tẹ́lẹ̀ ayé báṣubàṣu. Mo kí yín, Mr. Saka Festus, ẹ káàbọ̀ sórí ètò. Ọláwálé Oyè Ọlọ́run, a kí yín, ẹ káàbọ̀ sórí ètò. Prince Adékọ́lá, gbogbo yín la kí. Ẹ bá wa share program yìí, kẹ́ bá wa pín káàkiri. Nǹkan tẹ́ máa sọ fún yín wípé gbogbo àwa tá wà nípò lénìí, ẹ jẹ́ ká rántí pé ọjọ́ kan náà máa kúrò nípò yẹn o. Ẹ jẹ́ ká wo tàwọn ọmọ wa ta ì máa bí, torí ẹlòmíì wà, àwọn ọmọ ẹ̀ wọ́n á jìyà ìyà kan tó ṣe, ẹ̀ṣẹ̀ tí wọ́n jẹ, gbogbo nǹkan tí wọ́n ẹ̀ṣẹ̀ wọn, àwọn ọmọ wọn àtìrandíran wọn, wọ́n máa jìyà kan tí wọ́n ń ṣe. Because tí ó bá jẹ́ pé ẹ lójú àánú, tẹ́ ń ṣe ọ̀dájú èèyàn, tẹ́ ń ṣọ̀dájú abiyamọ, báwo nìyá máa jẹ àwọn ìran yín tẹ́ ẹ máa wò ẹ́? Báwo nìyá máa jẹ àwọn ìran yín? Òní jẹ́ ọjọ́ Friday, November 22. Lágbára Ọlọ́run, àyájọ́ ọjọ́ òní ànímọ̀ síbànújẹ́. Ọjọ́ tá a bá rántí ẹ̀ báyìí, ìdùnnú la máa rántí ẹ̀ sí. Ọlọ́run ọba tó kó gbogbo àwọn òjíṣẹ́ yọ lọ́wọ́ àwọn ẹni búburú, á kó Samuel Ekpa yọ lọ́wọ́ àwọn ìjọba location 419 àtàwọn tó fẹ́ kó wà nínú ìgbèkùn. Ọlá kó Nnamdi Kanu yọ níbikíbi tí ó wà. Ọlá àwọlá ọjọ́ òní, ọlá àwọlá ọjọ́ òní pọ̀, ọjọ́ Jímọ̀ ni, ọjọ́ tó lápẹẹrẹ ni, ọjọ́ olóyin ni. Lágbára Ọlọ́run, ẹ̀rọ bí ẹkún bí ẹkún kò ní wọnú ilé wa. Ayọ̀ la máa rí lágbára Ọlọ́run. Á kó wọn yọ ńbẹ̀. Ọlọ́run ọba, ìwọ ló ṣe àwárí àáké inú omi. Lágbára Ọlọ́run, gbogbo ọ̀nà àrà tó máa gbà tá máa fi gbòmìnira ilẹ̀ Yorùbá, tá máa fi kúrò lóko ẹrú, táwọn Biafra náà máa fi gbòmìnira orílẹ̀-èdè tiwọn, gbogbo àwọn tó wà nínú ìgbèkùn tó máa fi tú wọn sílẹ̀, Ọlọ́run á tú wọn sílẹ̀ pẹ̀lú àṣẹ Ọlọ́run. Ọlá àwọlá wákàtí ọ̀wẹ̀, bó ṣe máa jẹ́ nìyẹn. Máa tẹ̀síwájú lórí ọ̀rọ̀ mi. Ẹ̀yin èèyàn wa, ẹ jẹ́ ká jẹ́ kí orí wa pé, ẹ jẹ́ ká jí ká má sùn, ẹ jẹ́ á jí ká má sùn, because a ti ń sùn. Yorùbá, ẹ jí má sùn. Kọ́ bá mú ọbọ̀ ẹ mú Jésù. Wọ́n sọ wípé ogun bọ̀, ẹ ní làláì, ẹ̀bí ẹ̀ ń wò pé eré ni. Ó ti pẹ́ lọ́wọ́ tàwa yìí, kò ṣeré o. Ẹ jẹ́ ká dúró re. Nígbà tí àwọn Fúlàní tó ti ń jí wa gbé, ọba ẹ̀mí ò lè dúró ń pálásì mọ́. Ṣé ìyẹn ló dáa? Ẹ̀kọ́ ọba láyé wọn lórí adé òsùn ta.
Orí adé ti ń sùn tá báyìí. Àmọye ọba tó lè dúró ní ilé tí ẹ̀gan tó kọ́, ká máa sọ palace. Ọba ò lè dúró palace mọ́. Ẹ ẹ à ń sọ fún yín o, gbogbo ẹ̀ tẹ̀dẹ̀ ń dunú pé wọ́n mú Simon Ekpa, ike ike tẹ máa ké ní ọjọ́ ọ̀la òun nìyẹn. Lukman Lamọ̀ o, ẹ káàbọ̀ sórí ètò, ẹ káàbọ̀ sórí ètò, a kí yín. Gbogbo ẹ̀yin èèyàn wa ilé lóko lájò, àsìkò ti tó o. Wọn sọ fáfọ́jú pójò rọ̀, òun gan máa mọ̀. Ẹ jẹ́ ká jáwó lápọ̀n tí ó yọ̀, ká gbómi lákaná. Ìgbọ́rọ̀ ó sọ̀jẹ̀bọ rírú o. Ó yẹ kójú wa là pẹ̀lú kan tójú wa ti rí tó ti fi ebi pa wá, ebi tó ti fi pa ọmọ Yorùbá lóríṣiríṣi. Ṣé kò yẹ kójú wa là? Ṣé kò yẹ kójú wa là? Ẹ ṣé kò yẹ kójú wa là? Still náà, I shall support the motion. Ọ̀gá ní ká máa kí yín o. Orílẹ̀-èdè tẹ́ gbójúlé náà nìyẹn. Lọ́ọ́ dìbò ní last week Saturday, wọn ò gbà kó tí bọ́ta. Àwọn tí wọn ò dìbò rárá, wọ́n declare winner. Ṣé orílẹ̀-èdè yẹn láìfẹ́ máa bá lọ? Ṣé ẹ̀ láìfẹ́ máa bá lọ? Ẹ́ kọ́ máa orílẹ̀-èdè tó yẹ pé nǹkan tó yẹ kó máa fún wa, ẹlòmíì tó yẹ pé òun ló ní owó tó jẹ́ owó ẹ̀bí ₦1 million, tí wọ́n wá ń fún ní ₦10,000, inú ẹ̀ wá ń dùn, ó tún wá ń ṣe thank you, ó tún wá ń ṣe thank you. Ìgbà tó ní kálukú ò mọ̀ ẹ̀tọ́ ẹ̀, ìgbà tó ní kálukú tí àmọ̀ ẹ̀tọ́ wa. Torí ẹ̀, pẹ̀lú àṣẹ Ọlọ́run, òmìnira ilẹ̀ Yorùbá a máa gbà nírọ̀rùn. Biafra ó máa wáyé nírọ̀rùn pẹ̀lú àṣẹ Ọlọ́run. Torí ẹ̀, ká tó rí ọjọ́ 8 nísìn, orílẹ̀-èdè Yorùbá máa wáyé, orílẹ̀-èdè Biafra máa wáyé pẹ̀lú àṣẹ Ọlọ́run. À ń bẹ Ọlọ́run ni, a dẹ̀ mọ̀ pé Ọlọ́run ọba ó máa gbàdúrà wa. Ọlọ́run ọba tó gbàdúrà Èlíjà, ó máa gbọ́ àdúrà wa. Nítorí ẹ̀, Simon Ekpa kì í ṣe kidnapper, kì í ṣe terrorist. Ó ń jà fómìnira ilẹ̀ Yorùbá ni. Federal government Nàìjíríà gangan, àwọn ni terrorist, torí wọ́n rójú olè, wọn ò mú. Sheikh Gumi tó ń ṣe agbódegbà fún àwọn bandit, ó wà ń bẹ̀, wọn ò gbé. Wọ́n tún sanwó fún àwọn terrorist. Tó bá jẹ́yàn gbé, wọ́n á tún sanwó fún wọn, wọ́n san ransom fún wọn. Ṣé orílẹ̀-èdè yẹn ṣe ìbílí pé Nàìjíríà ẹ̀ ṣá orílẹ̀ wà? Nàìjíríà tó ti expire 2014. Kódà gan, Jonathan tún confirm ẹ̀, wọ́n tún kọ́ sẹ́yìn ₦100 àtiwájú ẹ̀, ó wà gàdàgbà. Orílẹ̀-èdè Nàìjíríà ó ti expire. No more one Nigeria, no more one Nigeria. Yorùbá nation òun la fẹ́, Biafra òun la fẹ́. Kóníkálukú máa lọ lọ́tọ̀ọ̀tọ̀. Ẹ jẹ́ ká jáwọ́ lápọ̀ tí ó yọ̀, káyé gbómi ńlá kaná. Ẹ sórílẹ̀-èdè eléyìí, ṣóun la fẹ́ máa tẹ̀lé kiri? Orílẹ̀-èdè tó sì dùnú ń bẹ̀, sọ pé wàhálà ní lójoojúmọ́, everybody ń jápa. Kódà gan, ẹ máa rí wọn tó bẹ̀ sí ń górí èèyàn, tó ń ṣe gbogbo ẹ̀ tó pé a fẹ́ lówó. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ń sìn wọn ò ní believe pé àwọn lè ṣiṣẹ́ ọwọ́ wọn káwọn di èèyàn, káwọn dolówó. Lẹ́yìn kí wọ́n pààyàn, lẹ́yìn kó hùwà jìbìtì, lẹ́yìn kó gé orí òkú, kó pa èèyàn, èèyàn tó ti kú, kó pa odidi èèyàn láti pọ́ fẹ́ fi ṣògùn owó, pọ́ fẹ́ lówó. Wọn ò ní gbàgbọ́ pé àwọn lè ṣiṣẹ́ ọwọ́ káwọn lówó lọ́wọ́. Ṣé orílẹ̀-èdè yẹn ló wà ká máa nígbàgbọ́ nú ẹ̀? End Nigeria to save life, end Nigeria to save life. Ẹ jẹ́ ká end Nigeria ká lè save life. Ẹ̀yin èèyàn wa nílé lóko lájò, tí a bá fẹ́ gbòmìnira, kò sí kí àwọn nǹkan tí a lérò kó má wáyé, ṣùgbọ́n a máa bẹ Ọlọ́run ni. Àwọn ànábì Ọlọ́run gan tí wọ́n jagun gan, nǹkan tójú wọn rí kó tó di pé Ọlọ́run ẹ̀ṣẹ̀ lò wọ́n fún ẹ̀sìn tí Ọlọ́run fẹ́ lò wọ́n fún, nǹkan tójú wọn rí kò ń ṣe kékeré rárá. Ìkan tó jọ wọn ànábì Ọlọ́run rí kò kì í ṣe kékeré, ká máa sọ tàwa. Àwọn ànábì Ọlọ́run, ojú wọn rí, ojú wọn rí má bo kó tó dípa àwọn náà gan. Ọlọ́run bá fún ara ẹ̀ náà, ẹni tọ́lọ́run bá fẹ́ lò, Ọlọ́run á kọ́ jẹ́ kójú ẹ̀ rí iná. Ọlọ́run á kọ́kọ́ fojú ẹ̀ rí pé ìwọ yìí, mo fẹ́ dọ́gbàgbọ́ ẹ wò. Ànábì Àyùbá tí wọ́n pè ní Jóòbù nínú Báíbù, Ọlọ́run bá fi ìnira kàn án, ìwọ́n sì náà ó yìí tún sọ pé Ọlọ́run ni Ọlọ́run òun. Torí ẹ̀ náà, tá bá gbòmìnira, tá ń jà fún òmìnira lẹ́nu, ojú wa máa rí. Tójú wa bá ń rí àwọn nǹkan tí a expect, ẹ jẹ́ ká máa nígbàgbọ́ pé Ọlọ́run ni Ọlọ́run, Ọlọ́run ọba òun ni Ọlọ́run. Ibi tó máa mú wa dé, àníṣaláì débẹ̀. Ibi tí Ọlọ́run máa mú wa dé, àníṣaláì débẹ̀. Ibi tó Ọlọ́run bá ti kọ́ pé ẹ̀dá máa dé, kò sẹ́dá tó lè dá padà. Yorùbá Nation á máa gbà pẹ̀lú ìrọ̀rùn. Kò bá jẹ́ báyìí force ní o, gbogbo ọ̀nà kan náà tó bá yá Ọlọ́run tó jẹ́ pé a máa ti fi rí gbà, máa rí gbà. A dẹ̀ nígbàgbọ́ pé ẹ̀mí wọn ò ní bá lọ. Ẹ̀mí àwọn ọ̀dàlẹ̀ ọmọ Yorùbá tí wọn ò rọre kan ìran wọn, ẹ̀mí wọn ló máa bá lọ. Àtàwọn ẹlẹ́bọ̀dé, àtàwọn ọ̀dàlẹ̀, àtàwọn tó jẹ́ pé ìṣubú wa ni wọ́n ń wá, àwọn ẹlẹ́mí wọn máa bá lọ. Àwa, ibi gíga òun làwọn máa lọ, torí pé ibi gíga là ń bọ́jọ́, ibi gíga là ń bórùn. Ibi tí àròkàn re sí, àmàmà bá re ń bẹ̀ ni. Ibi tá àròkàn re sí, àwọn bá re ń bẹ̀ ni. Ọlọ́wọ́lá Jímọ̀ ẹ̀ ní gbogbo nǹkan tá a dáwọ́lé ayọ̀rí sí rere. Àṣetò ń dé bọ́jọ́, àṣetò ní dé bá wa. Òmìnira ilẹ̀ Yorùbá a máa gbà, ó máa wáyé pẹ̀lú àṣẹ Ọlọ́run, pẹ̀lú àṣẹ Ọlọ́run. Òmìnira ilẹ̀ Yorùbá ó máa wáyé ní rọ̀rùn lójú wa dẹ̀ ni, kò ní ṣẹ̀yìn wa, lójú wa kò ní ṣẹ̀yìn wa. Wọ́n tá a kọ́ bẹ́ẹ̀ jẹ́ kó yé yín pé Samuel Ekpa ó ti dọmọ orílẹ̀-èdè Finland. Ọmọ orílẹ̀-èdè Finland ni, òun ṣe ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ìyẹn Samuel Ekpa. Ṣó ti yé yín bẹ́ẹ̀? Ó ti ṣetán gẹ́gẹ́ bí ọmọ orílẹ̀-èdè Finland. Kò sí nǹkan tó kàn án pẹ̀lú Nàìjíríà. Kódà gbọgbà tó sáré fún Nàìjíríà, property Nàìjíríà tó wà lọ́wọ́ ẹ̀ tó gbà lórúkọ Nàìjíríà, ó ti dá padà. Ọmọ orílẹ̀-èdè Finland òun ni Samuel Ekpa, kò ṣe ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Location 419 Samuel Ekpa, nítorí wípé akíkanjú ni. Tó bá jẹ́ lómi, ìgbà tó ti mú Nnamdi Kanu, ó máa máa sá. Ìgbà tó kọ́ mu lálàkọ́kọ́ yẹn náà, àti sá. Gbogbo nǹkan tó dẹ̀ ń ṣe kò ní kàn Biafra má ṣe nǹkan tó fẹ́ ṣe ní December tó ń bọ̀ ẹ̀, kò ní kọ́ má ṣe. Ṣẹ́yìn ò mọ̀ pé tẹ́yìn bá mú èèyàn kan, àwọn èèyàn bíi 1 million òun ló máa dìde? Tẹ́ bá ní ẹ mú èèyàn kan, ẹgbẹẹgbẹ̀rún ènìyàn àwọn ló máa dìde. Ṣẹ́yìn ò mọ̀ pé kàkà kọ́ ọmọ olóore jìn sí kòtò, mọ̀nàmọ́ná máa tàn mọ́lẹ̀, ọmọ olóore á kọjá? Gbogbo ẹ̀ tẹ́ ń dunnú, tẹ́ ń yọ̀, ìyà tó máa jẹ yín nígbẹ̀yìn ayé yín òun ni ẹ̀ ń yọ̀ sí pé wọ́n mú Samuel Ekpa. Samuel Ekpa kì í ṣe ọ̀daràn, ajàfómìnira ni, ajàfẹ́tọ̀ọ́ ni. Torí ẹ̀ wọ́n sọ fún yín gẹ́gẹ́ bí eré bí eré, wọ́n sọ fún yín bí àwàdà bí àwàdà, ẹ gbọ́. Ó dẹ̀ dìgbà tó bá ń kanlẹ̀kùn, tó bẹ̀rẹ̀ sí ní wá jí yín gbé, kẹ́ tó mọ̀ pé òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Torí ẹ̀ màá kàn jẹ́ kó yé wa wípé tí a bá gbòmìnira ilẹ̀ Yorùbá gẹ́gẹ́ bí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, kò sí ìjà kankan níbẹ̀. Ẹ̀yin èèyàn wa tẹ́ ń jàjà ẹ̀sìn, ìjà ẹ̀sìn kan ló kọ́ wá kù báyìí. Bá ṣe máa gbòmìnira ilẹ̀ Yorùbá òun gangan ní kókó. Tá bá gba ilẹ̀ Yorùbá, ìyẹn ò ní pé kí oníkálukú má ṣe ẹ̀sìn tó wù. Kò ní kí Christian má lọ sí church ẹ̀, kò ní kí Mùsùlùmí má lọ sí mọ́ṣáláṣí, kò ní kí abọ̀rìṣà má lọ sí ilé ìjúbà ẹ̀, kò ní kó má lọ sí ilé ìjúbà wọn, because òmìnira ilẹ̀ Yorùbá òun là ń jà fún. Yorùbá, gbogbo àwọn ọba aláyé wa, Ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta òun ni wọ́n practice. Torí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn kan tó fi ń tàn wọ́n ní pé tí wọ́n bá gba ilẹ̀ Yorùbá, òòṣà làwọn máa sìn. Lógo orí olókun tó wà nínú flag wa tẹ́ ń wò yìí kò kí ń ṣe òrìṣà. Nígbà táwọn òyìnbó wá, tí wọ́n wá sílẹ̀ Yorùbá, ṣó ti yé? Ìgbà tó wá sílẹ̀ Yorùbá nígbà yẹn tí wọ́n rìn káàkiri, nígbà tí wọ́n dé ọjà kan, ère orí olókun yìí òun ni wọ́n rí ní ọjà yẹn tí wọ́n gbé, tí wọ́n rí pé ó láì pé ó fine, wọ́n wá like ẹ̀. Wọ́n wí pé kí lórúkọ ère yìí? Wọ́n wá ní orí olókun ni ère tí wọ́n rí ní ọjà olókun. Ṣó ti yé? Òun ni wọ́n pè ní ère orí olókun tẹ́ ń wò, kò kí ń ṣe òrìṣà. Èèyàn tó bá dẹ̀ sọ pé òun rí orí olókun yìí níbi tí wọ́n ti ń ta pole lórí ní ilẹ̀ Yorùbá, ẹni kó mú ẹ̀rí wá àti proof tó dájú, kó mú jáde. Ṣó ti yé? Orí olókun, àwọn iṣẹ́ ọnà tí wọ́n ń ṣe ní ilẹ̀ Yorùbá tí àwọn èèyàn wá ń ṣe bí artwork, òun ni, kò kí ń ṣe òrìṣà. Ìràwọ̀ tó dẹ̀ wà ń bẹ̀ yìí náà, kò síbi tí wọ́n ti ń tàn. Orí mosque gan ó wà ń bẹ̀, nínú àwọn tó jẹ́ symbol kìíní mosque, kíblà kìíní táwọn ẹ̀mọ́ máa ń gbé sọ́wọ́ ń jímọ̀ gan, máa rí ìràwọ̀ ń bẹ̀. Àfi èèyàn tí kò bá fẹ́ kí ìràwọ̀ òun tàn, òun ló máa ní pé ìràwọ̀ tí wọ́n fi sínú flag òmìnira ilẹ̀ Yorùbá ẹ̀ ó ń dí òun lọ́wọ́. Torí ẹ̀, ẹ má ẹ̀kọ́ máa fi ẹ̀sìn máa tàn wá mọ́. Lóòótọ́, Ànábì Muhammad wà, Jesus Christ wà, Ọ̀rúnmìlà wà, ṣùgbọ́n àwọn nǹkan ẹ̀mí tó sí nínú ẹ̀sìn, ẹ má ẹ̀kọ́ fi máa tàn wá. Ẹ̀sìn gan ní pé ká jà fómìnira. Ẹ jẹ́ ká jà fómìnira wa. Kò dìgbà tí a bá gbébọn àbá gbébọn wa tó jà fómìnira. Ìmọ̀ tí o bá ní, bó jẹ́ ní àdúgbò ẹ̀ náà ló ń polongo òmìnira ilẹ̀ Yorùbá fún wọn, o ti ń ṣe é nú ẹ̀ náà nìyẹn. Kò dìgbà tó jẹ́ pé a bá ṣẹ̀ṣẹ̀ sí ẹ̀ tá a bá bẹ̀rẹ̀ sọ pé abẹ̀sẹ̀ ń dàlúrú ká tó ní pé à ń ṣiṣẹ́ fún òmìnira. Ẹgbẹ́ Yorùbá Nation kì í ṣe ẹgbẹ́ àdàlúrú, bẹ́ẹ̀ ni ẹgbẹ́ àwọn IPOB náà, wọn kì í ṣe àdàlúrú. Self-determination is not a crime. Self-determination ó wà nínú òfin àgbáyé pé a lè jà fún ẹ̀tọ́ wa, pé a lè dá dúró, a lè dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè, a lè dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. Orílẹ̀-èdè Yorùbá, àwa ọmọ Yorùbá, a kì í ṣe ẹrú, ajàfẹ́tọ̀ọ́ ni wá, a kì í ṣe ẹrú o. Nítorí ẹ̀, ẹ máa fojú ọmọ ẹrú wò wá, káwa náà má ṣe wá ara wa bí ẹrú. Torí àwọn Yorùbá wọ́n bọ̀ nínú òwe, wọ́n ní ọmọọba kì í jagun bí ẹrú. Ó ṣe bí òwe. Ẹ̀yin àgbàlagbà, ẹ jẹ́ ká rí èmi pa. Wọ́n náà ọmọọba kì í jagun bí ẹrú. Ẹ má jẹ́ ká máa jagun bí ẹrú o, torí wípé wọ́n náà ọmọọba kì í jagun bí ẹrú. Ẹ má jẹ́ ká jagun bí ẹrú, ẹ má jẹ́ ká sọ ara di ẹrú, ẹ má jẹ́ kó bí ẹ̀sìn kó fi tàn wá, kó sọ wá di ẹrú. Ṣé ó ti yé yín bẹ́ẹ̀? Ẹ jẹ́ ká jí gìrì, ẹ jẹ́ ká jí gìrì. Gbogbo ẹ̀yin ọmọ ìyá wa ní Kogi, ní Ẹdó, àsìkò ti tó láti wálé. Torí ẹ̀ máa kọrin kan pé ẹ jẹ́ ká relé, ilé là ń lọ, àgbẹ̀ kan ò roko roko kó gbàgbé ilé. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jẹ́ ká wálé. Àìmọye ọmọ Yorùbá tí wọ́n ní iléeṣẹ́ ní òkè òkun tó jẹ́ pé àti wá dá iléeṣẹ́ lẹ̀ ní orílẹ̀-èdè bàbá wọn, ẹ̀rù ń bà wọ́n. Ààrẹ ọmọ Yorùbá tó ní airport márùn-ún ní US, tó ní iléeṣẹ́ káàkiri, tó jẹ́ pé àti wá dá iléeṣẹ́ lẹ̀ nílùú bàbá wọn, ẹ̀rù ń bà wọ́n. Òun ẹ sọ fún yín pé Yorùbá, ẹ jí máa sùn, Yorùbá, ẹ jí máa sùn. Gbogbo àwọn èèyàn, àwọn ògo wa, wọ́n ti sọ wọ́n dìdàkudà, wọ́n ti rán wọn níṣẹ́ dé torutoru. Àwọn tó yẹ kó wúlò fún wa, gbogbo wọn ló ti para wọn pakúpa. Ẹ Ọjọ́ ọ̀la ilẹ̀ Yorùbá a kò gbọ́dọ̀ bàjẹ́. Ọjọ́ ọ̀la Yorùbá kò gbọ́dọ̀ bàjẹ́. Ẹ jọ̀ọ́, ọjọ́ ọ̀la Yorùbá kò yẹ kó dàrú, kò yẹ kó bàjẹ́. Ẹ jọ̀ọ́, bí ọjọ́ ọ̀la ilẹ̀ Yorùbá yóò ṣe ní bàjẹ́, ó dọwọ́ gbogbo wa. Bí ọjọ́ ọ̀la Yorùbá yóò ṣe ní dàrú, ó dọwọ́ gbogbo wa nílé lóko lájò, ó dọwọ́ wa ọmọ Yorùbá. Ẹ jẹ́ ká fi ìjà ẹ̀sìn sílẹ̀. Àwọn ọmọ Ìgbò lọ ti dúró tán báyìí pé wọ́n fẹ́ gbòmìnira Biafra. Ẹ jẹ́ káwa náà dúró tán. Ẹ kò yẹ pé a máa kàn máa lọ ṣọ́ọ̀ṣì, a máa gbàdúrà. Bàbá yẹn ń gbàdúrà, ẹ jẹ́ ká máa take action mọ́. Wọ́n gba àwọn olórí ẹ̀sìn náà, bàbá Adébóyè, bàbá Kúmúyì, Bíṣọ́bù Oyèdépò, tí ẹ bá gbé placard rẹ pé gbọ́ ọmọ ọjọ́ yín tí ẹ ṣe protest pé Nàìjíríà, ọkùnrin wọn á tètè gbóhùn yín. Ẹ ṣùgbọ́n ẹ̀ ní ṣe torí nǹkan tẹ̀ ń jẹ, nǹkan tẹ̀ ń jẹ òun lẹ fi ń kó bá tiwa. Ẹ má yẹ ká fi tiwa kó bá àwọn ìran tó ń bọ̀ lẹ́yìn. Ẹ má yẹ ká fi kó bá àwọn ìran tó ń bọ̀ lẹ́yìn. Ẹ má yẹ ká fi kó bá àwọn ìran tó ń bọ̀ lẹ́yìn. Àwọn ìran tó ń bọ̀ lẹ́yìn, ẹ jẹ́ ká ṣàánú wọn. Ẹ jẹ́ ká ṣàánú ara wa. Ẹ jẹ́ ká ṣàánú àwọn ìran tó ń bọ̀ lẹ́yìn. Ẹ jẹ́ ká ṣàánú ara wa. Ẹ jẹ́ ká ṣàánú àwọn ìran tó ń bọ̀ lẹ́yìn. Ẹ jẹ́ ká ṣàánú wọn, because ṣé báwa yẹn ń pariwo "Up NEPA" làwọn ọmọ tara bí àwọn náà tó máa pariwo "Up NEPA". Ẹ orílẹ̀-èdè Fẹlá Aníkúlápó ti sọ, ó ní suffering and smiling. Ṣé ẹ la máa tó ìyẹn la máa tó kò sí? Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jẹ́ ká jà fómìnira ilẹ̀ Yorùbá. Ọmọ aládé ni wá, kì í ṣẹrú. Àwọn kì í ṣẹrú. Ọmọ aládé ni wá, àwa kì í ṣẹrú, a kì í ṣẹrú o. Ọmọ aládé ni wá, a kì í ṣẹrú. Ìran Yorùbá kì í ṣẹrú, nítorí wípé ibi tọ́lọ́ bá ní a máa dé, a máa dé bẹ̀. Kò séèyàn tó lè yí igi tọ́lọ́ ń gbé dúró nìyẹn. Igi tọ́lọ́ ń gbé dúró nìran Yorùbá, kò sẹ́dá tó lè dá dúró, torí ẹ̀kọ́ tọ́lọ́ bá ti pinnu, kò sẹ́dá tó lè dá dúró. Òmìnira ilẹ̀ Yorùbá, a máa gbà láìpẹ́ láì jìnnà. A máa gbà either by fence or by window. A máa gbòmìnira ilẹ̀ Yorùbá, a máa gbà. Ojú máa ta àwọn ẹlẹ́gàn, gbogbo àwọn ọ̀tá ilẹ̀ Yorùbá pátápátá. Ìgbé rárá làrá ń ké wọlé, wọ́n máa bẹ̀rẹ̀ sí máa ké wọlé bí àrà ni. Bóyá máa jẹ́ nìyẹn. Kò ní ṣe, kò ní yẹ, torí pé gégé, torí pé wọ́n ní gégé ò ségi. Bẹ́ẹ̀ ni, kò ní ṣe, kò ní yẹ, láṣẹ Ọlọ́run, láṣẹ àwọn tó nílé ayé. Bóyá máa jẹ́ nìyẹn. Kò ní ṣe, kò ní yẹ o. Freedom òun la fẹ́. Freedom òun la fẹ́. A fẹ́ jìyà. Freedom òun la fẹ́ o, nítorí wípé tí Ọlọ́run bá lòun dé, kò sẹ́dá tó lè dá dúró. Ọlọ́run ló dé, kò fẹ́ gbòmìnira ilẹ̀ Yorùbá fún wa. Ọlọ́run bá ti dé, ó náà fẹ́ gbòmìnira ilẹ̀ Yorùbá fún wa. A dẹ̀ máa gbà á pẹ̀lú ìrọ̀rùn la máa gbà á. Torí ẹ̀, ẹ jẹ́ ká ọmọ Yorùbá, ẹ jẹ́ ká lọ múra, ẹ jẹ́ ká lọ múra o. Ogun bọ̀ o, ogun bọ̀, ogun bọ̀ o, torí wípé wọ́n níjọ Lárúbáwá òun ló dìjọba, ṣùgbọ́n ẹ̀yin èèyàn wa, ẹ fẹ́ believe nítorí ẹ̀sìn, nítorí ẹ̀sìn à ń lajú sílẹ̀. Bọ̀ inú mi tẹ̀ dùn pé bàbá Labib Lágbàjì, ó jẹ́ kó yé wọn pé olórí ibú ni wọ́n, wọn kì í ṣe alìsúnà. Nígbà tí èèyàn bá ń ṣe olórí ibú ṣá, wọ́n pa àwọn èèyàn ní orílẹ̀-èdè ibi tó wà tí wọ́n sì pẹ́ bí ẹ, wọ́n pa àwọn ìran ẹ, ó protest. Àwọn kan wá ń para wọn nínú ìran ẹlòmíì lórílẹ̀-èdè bòmíì, ó wá ń kígbe, ó wá ń ṣe protest. Kẹ́ lè mọ̀ pé olórí ibú ni wọ́n lóòótọ́. Tó máa ń ṣe olórí ibú, báwo lọ ṣe níjà fún ìran wọn tó jẹ́ pé ìran ní ìran, àwọn ìran ní ìran lọ́wọ́ máa jà fún? Torí ẹ̀, àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá kò ní parẹ́ o. Bẹ́ẹ̀ ni, kò ní parun, torí wípé ìran Yorùbá, ìran aládé ni, ìran tó ní àṣà, tó ní ìṣe ni, tí àṣà àti ìṣe wọn tó dẹ̀ pé òun ló gba iyì jù Ní gbogbo àwùjọ, kò síbi tí ìran Yorùbá dé tí wọ́n gba yìí tí wọ́n gbẹ̀ ẹ̀yẹ ń bẹ̀. Bàbá wa Ọọ̀ni gan lọ sí orílẹ̀-èdè China gan láìpẹ́, àríbọ̀yẹ pọ́n wọn lé ń bẹ̀. Torí ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, mo bẹ̀ wá ni, mo rọ̀ wá, ẹ jẹ́ ká gbé ọ̀rọ̀ ẹ̀sìn sílẹ̀, ẹ jẹ́ ká gbé ọ̀rọ̀ ẹ̀sìn sílẹ̀, ká jà fún òmìnira wa. Samuel Ekpa tí wọ́n mú ní agbára Ọlọ́run, wọ́n á fi wọ́n lẹ̀ láìpẹ́ láì jìnnà. Ojú máa tàwọn ẹlẹ́gàn. Ojú máa tàwọn ẹlẹ́gàn. Gbogbo àwọn tó fẹ́ re fún wa, ojú máa tì wọ́n pẹ̀lú àṣẹ Ọlọ́run. Máa dánu dúró báyìí ná, máa dánu dúró báyìí. Ṣé ó ti yé mẹ́rin wọ́n rí tó máa lọ? Màá tún jẹ́ ká rán wa létí wípé fún ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wípé Samuel Ekpa is a freedom fighter, not terrorist. Samuel Ekpa kì í ṣe ọ̀daràn, ajà fún ẹ̀tọ́, ajà fún òmìnira ni, torí ó ń jà fún òmìnira ìran ẹ̀. Èèyàn tó bá jà fún òmìnira ìran ẹ̀, ṣe ló yẹ ká máa kí, ká máa yìn ín, tó lójú èèyàn tó lè fẹ̀mí ara ẹ̀ lẹ̀ mò ń fẹ́ jà fún ìran òun. Àìmọye ẹlòmíràn ti gbowó lọ́wọ́ àwọn olóṣèlú, láti gbowó. Torí ẹ̀, ẹ jẹ́ kó máa ró lọ́kàn wa pé òmìnira ilẹ̀ Yorùbá ó ń bọ̀ láìpẹ́ láì jìnnà. Ká túbọ̀ máa jẹ́ kó máa yé wa. Gbogbo àwọn tó lè lọ ń jẹ tọ́lọ́gba Indomie, rice, agolo bọ́tà mi, yẹ kó yé wọn pé òmìnira ilẹ̀ Yorùbá òun gángan ni ó jẹ wá lógún. Òmìnira ilẹ̀ Yorùbá gángan ló jẹ.